Kí ló dé tí gbogbo yín bú ọba Solomon nígbà tẹ́ ẹ mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni ó ń jáde lẹ́nu rẹ̀? Kí ló dé tí ẹ fún ọba Solomon lépè nígbà tẹ́ ẹ mọ̀ pé ó ní ẹ̀rí fún tó ń sọ? Kí ló dé tẹ́ ẹ ń bú alàgbà Solomon nígbà tẹ́ ẹ mọ̀ pé kò pé n tó ń jáde lẹ́nu rẹ̀ ọ̀rọ̀ òótọ́ ni tí ó sì ń sọ̀rọ̀ tí a lè ṣàdànù nínú ẹ̀? Èyí tó yẹ kẹ́ ẹ bá mi béèrè lọ́wọ́ ọba Solomon gẹ́gẹ́ bí ìbéèrè rẹ̀, ìdáhùn rẹ̀ tó yẹ kẹ́ ẹ béèrè ni pé Kùránì tá a sọ kalẹ̀ yìí, ta lẹni tá a fi rán? Tó bá fún wa lésì pé ànábì la fi rán, ẹ wá fún lésì pé tó bá já sí pé ànábì la fi rán, ó di dandan kó lọ mọ̀ pé ànábì tá a fi rán o, wákàtí 5 ló ṣe kí ni òun ló kí láyé ẹ̀. Nítorí pé ńgbà tí Kùránì ń sọ̀kalẹ̀ fún ànábì, kò sẹ́nì kankan tó mọ̀ ọ́ tú o, kò dẹ̀ sẹ́nì kankan tó gbọ́ yé. Alámọ̀lẹ̀ insan máa lam ya'lam. Torí páwọ̀ Ọlọ́run la kọ́ ànábì ní tí ò ṣe kí ni ní tí ó mọ̀ tẹ́lẹ̀. Kò wá sí bí èèyàn ṣe fẹ́ tú Kùránì tí ò ní wo bí ànábì ṣe ṣe kí ni bó ṣe lò ó. Ànábì kí wákàtí 5 nítorí pé gbẹ́nu dúró ló wà nù Kùránì, kó dẹ̀ ń ṣe àyè kan lọ́lọ́run ṣe kí ni lọ́lọ́run ti sọ. Ànábì wá pàfọ́ọ̀mù ẹ̀, a gbọ́dọ̀ tẹ̀lé ni tó pàfọ́ọ̀mù ẹ̀ torí pé òun la ṣe kí ni la fi rán. Bẹ́yìn mùsùlùmí ò bá fún ọba Solomoni lésì, ó sì máa pè yín níjà àlùwàlá ṣíṣe bá a ṣe ń ṣe kọ́ ló ṣe wà nínú àlùkùránì. Ẹ má gbàgbé pé o ànábì ló ṣàlùwàlá o, gẹ́gẹ́ bó ṣe ń ṣe òun la ṣe ń ṣe. Bẹ́ẹ̀ bá fún ọba Solomoni lésì, gbogbo àwọn ìwé jánábà tá à ń wẹ̀ yẹn, ó máa pè yín níjà pé kò sínú àlùkùránì, wẹ̀ lọ́lọ́run ṣe kíni lọ́lọ́run sọ. Bẹ́ẹ̀ dẹ̀ lànábì ló ṣe kíni òun ló wẹ ìwẹ̀ jánábà. Ìlú lágbáwá bó ṣe tóbi tó, bó o bá lọ kọ́ ẹ̀kọ́ àlùkùránì, o ò lè nímọ̀ nípa àlùkùránì. Bó o bá wá fẹ́ nímọ̀ nípa àlùkùránì, àfi kó o ṣe kíni, kó o tẹ̀lé ọ̀rọ̀ ànábì bá ànábì ṣe ṣe. Akírun akírun kò yẹ kó dájà lẹ̀, nítorí pé ẹni tá a fi ìrun rán wákàtí 5 lè ṣe kíni òun lókè. Gbogbo ohun tí ọba Solomoni tú nínú àlùkùránì tó wá lérò pé òun lágbọ̀ọ́yé lórí ẹ̀, ẹ jẹ́ kó yẹ pé àwọn tó kọ́, àwọn náà lọ kọ́, wọ́n lọ ké ni, wọ́n lọ kọ́ ni. Bọ́ọ̀ bá lọ kọ́ tí wọ́n lè ké ni, kò ní mọ̀ ọ́ tú láyé débi tí ó wàá takò. Ẹ wá sọ fún pé kò lè takò àlùkùránì o, àfi kó kọ́kọ́ lọ gbọ́ àgbọ́yé pé ní báwo lànẹ́bì tá a fi kùránì yìí rán, báwo ló ṣe kí ni, báwo ló ṣe kí. Ẹ dákun torí Ọlọ́run. Pẹ̀lú eléyìí tí mo ṣàlàyé fún ọba Solomoni yìí, àkàndé èèyàn tí ọ̀rọ̀ òfin lẹ́nu láti sọ, ó jẹ́ kó o lè mọ̀ pé you can never understand Quran until you understand the Prophet Muhammad sallallahu alayhi wa sallam. Bó o bá lọ gbọ́ nẹ́bí yìí, o ò lè gbọ́ Quran yìí o, nítorí pé ẹni tá a fi rán performance ẹ̀ la ṣe kí ni òun lẹ tẹ̀lé, àríkọ́ṣe rẹ̀ òun la ṣe kí ni òun la tẹ̀lé, òun ló arrange ẹ̀ kalẹ̀ gẹ́gẹ́ bí olúwa rẹ̀ ti ṣe sọ nínú rẹ̀ pé kí ìrun fọlọ́run, gbé ìrun dúró fún Ọlọ́run. Olúwa rẹ̀ dẹ̀ sọ, kò ń ṣe ọ̀nà kan, kò ń ṣe ọ̀nà méjì lọ́lọ́run ti ṣe kíni ló ti sọ. Bóyá ẹ kí láàárọ̀, ẹ kí lásàálẹ̀, ẹ kí láfẹ̀mọ́júmọ́, ẹ kí lọ́wọ́ ọ̀sán. Ànábì ló wá gbé kalẹ̀ bíi symbol kùránì yẹn, irun yẹn, ara ànábì la ṣe kíni la ti wò ó, torí pé òun gangan ló ṣe kíni, òun ló pàfọ́ọ̀mù ẹ̀ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni àwẹ̀, ẹgbà àwẹ̀ fọlọ́run, ànábì ló gbà á. Gbogbo tànábì bá ti ṣe nípa ẹ̀sìn tá a wá ń ṣe kò gbọdọ̀ látakò nínú. Pẹ̀lú àlàyé mi yìí fún ọba Solomon, tó bá gbọ́ mi yé, tó bá tún wá ń takò pé òun ò gbàgbọ́, ó ń já sí pé ìparun máa ṣe kíni, ó máa dé bá. Torí Kùránì yìí kò ń ṣe bàbá bàbá rẹ̀ la fi rán. Kùránì yìí kò ń ṣe ẹ̀gbẹ́ ẹ̀gbọ́n rẹ̀ la fi rán, kò dẹ̀ ń ṣe ìyá ìyá rẹ̀ la fi rán. Ẹni tá a fi Kùránì rán òun lànẹ́bì. Nígbà tó dẹ̀ dé bá, ó ṣe àwa tẹ̀lé lànà bó ṣe ṣe gẹ́gẹ́ bí ẹni tó ṣe kíni tó mú wa. Nítorí pé nígbà tí Kùránì dé, ẹnìkan kan ò lè tú o, ànẹ́bì nìkan ló ṣe kíni ló lè tú.
Báwọn èèyàn bá wá tú sí tí wọ́n tú sí lédè Gẹ̀ẹ́sì Yorùbá àbí ti English, sọba Solomoni ló mọ Kùránì tú ni? O ò lè mọ̀ ọ́ tù. Àwọn tí wọ́n tú yẹn, wọn ò wá ní kẹ́ ẹ fi bàjẹ́, kẹ́ ẹ lè lágbọ̀ọ́yé ní orí ẹ̀ ní. Búwo ò bá wá lọ ka Kùránì kó o lọ lé kéwú, o ò lè gbọ́n tí Kùránì ṣe kíni tó lè gbọ́yé. Tó bá já sí pé dèdè tó ń tú yẹn náà ló fẹ́ máa tú lọ, lọ tẹ̀lé báwo lànàbì gan ṣe kíni ló ṣe ṣe. Tó bá ní ká máa kí wákàtí 5 mọ́ bá nàbì ṣe kí, sóun sọ fún wa pé ká máa takò ànábì tá a fi ọ̀rọ̀ rẹ̀ tá a fi rán ni. Ànábì kí wákàtí 5, oníkàwá ṣáà kí, a lè kí 10, a lè kí 8, a lè kí inú ilé wa, a lè má kí mọ́tíláṣí. Ṣé wọ́n ní ká tẹ̀lé ni àbá nàbì ní ká tẹ̀lé? Ṣé wọ́n la fi Kùránì rán ni? Ṣìbá nàbì la fi Kùránì rán. Nígbà tá a fi Kùránì rán ànábì, tánàbì wá kà síta, tánàbì ṣe, ṣé ìwọ ni ká wá gbọ́ ọ̀rọ̀ ẹgbọ́n ni àbí ànábì? Ṣánábì ló wá parọ́ ni àbí wọ́? Kò ń ṣàwọn àfa ló fẹ́ dìbọ́ǹkì mọ́, torí pànábì kí láyé ẹ̀. Má wàá bọ̀ wọ àfa pàǹtà àwọn èèyàn. Ihun tó ń sọ ni pé tí ó yé wa pé ànábì ló ń bú pé ó ń ṣe àwọn èèyàn, torí pé ànábì ló kí wákàtí 5 táwa náà ṣe kí ni tàbí kí. Ọba Solomon, ride on, ride on, ride on, ride on. Ṣùgbọ́n péré padà pẹ̀lú àlàyé tí mo ṣe yìí, kí parun kó má ṣe kí ni kó má débẹ̀ lójijì. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.